Ọlálọ́mí ọmọ abítú dára gbàdá ọ̀kí ọlọ́fà àbídí ọmẹnu ọ̀kí ọlọ́fà lọ́lọ́fà ọlálọ́mí ọlọ́mọ ló kúkú lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára yòókù dá àlùkòso nìyí ọlọ́fà ẹgbẹ̀je alùbẹ̀bẹ̀ nìyí ọlọ́fà ẹgbẹ̀fà ẹ̀yin lọ́mọ alùgbẹ́gbẹ̀ gègé tí ọlọ́fà ọmọ ẹgbẹ̀dínlógún akẹ́bàjẹ́ ló mọ ọlọ́fà ọmọjọ̀jẹ́ tó ìmẹ́rù tó mọ alákàjọ wọn lọ ọ̀fà ọmọka ẹ̀rọ ẹ̀ ló wọ̀n hàn ká àlùkòso nìyí o. Ọláyínká o, ọmọ àgbà ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀kan ní mẹ́rin ńlá wá kóun ó lè dògùn kò lè dòkun. Ọ̀kan ní mágùtàn wá kó ń lọ rè yé dọ̀sà. Ọ̀kan ní múmọ́lúrọ̀ gbọ́dọ̀ wá kó ń lọ dágùn lọ́fà. Ló bá dágùn lọ́fà tán ló dán mo ṣubú ọlá tí ṣubú láàárọ̀. Èyí ń lọ fàfà ń pópó mo bọ́ lọ́fìn dìmú. Bàbá yín délé wọ́n sọ̀jọ̀ múlé wọn kọrin kése. Mo fẹ́ yín rẹ̀ rálẹ̀ nísàlẹ̀ ọ̀fà. Ǹlẹ́ ọmọ ọlọ́lọ́ mi sọ ń gbọ́ dúdú òun ẹnu mi ọdún ẹ̀ lóde. Orí gbogbo ẹbí mọ́ ti sọ̀rọ̀ àǹdí rẹ ni. Ọ̀wá nífẹ̀ẹ́ lè ṣàṣe mọ́. Ọdọọdún ní lásán lógúnlógún. Ọdọọdún ní kànṣó lọ́gbọ̀n lọ́gbọ̀n. Tó bá tún ní wòye àmọ́dún kí n rí ọwọ́ òbí ìran ni. Kó tún ti jẹ.